Adé orí ọ̀kín.
Ilé Ifẹ̀ bójúmọ́ tí mo wọ̀.
Ìlú àṣà, ìlú ẹ̀sìn, gbogbo Yorùbá ẹ̀ka rẹ̀ fẹ́. Ká lówó àdáyé tó ń jọjú. Ilé Oòduà Ifẹ̀ náà, ọ̀pọ̀ ọ̀rọ̀ yàn Ilé Ifẹ̀ ni. Ojúmọ́ rẹ̀ ní Ilé Ifẹ̀ ní ará ẹ̀ka rẹ̀ fẹ́ ó dáyé.
Ọ̀sà àti yín o, àgbáyé adalẹ́ o, ẹ pẹ́ fún wa o, ẹ dàgbà, ẹ ní dàgbà yà bàbá o, ẹ ṣé gan. Bàbá, ẹ jọ̀ọ́, a rí i pé ibi ọ̀pá Ọ̀rànmíyàn la wà yìí. Bàbá, ẹ jọ̀ọ́, ta ni Ọ̀rànmíyàn gan-an?
Ọ̀rànmíyàn, Ọlọ́run náà ló dá o. Yóò oyè wa nìyẹn náà ló dá Ọ̀rànmíyàn.
Ọlọ́run ló dá Ọ̀rànmíyàn. Ẹ jọ̀ọ́, gẹ́gẹ́ bí àwa ṣe gbọ́ nínú ìtàn, wọ́n ní bàbá Ọ̀rànmíyàn pé wọ́n jagun lọ káàkiri káàkiri káàkiri. Bàbá, ẹ sọ díẹ̀ fún wa nínú ìtàn Ọ̀rànmíyàn àti bí wọ́n ṣe ja ogun lọ.
Kí nǹkan gé kókòkó bí Ọ̀rànmíyàn ṣe ó tó jagun lọ. Ìgbà tí wọ́n bí Ọ̀rànmíyàn, tí wọ́n bí sílé ayé, apá kan dúdú, apá kan pupa náà bí Ọ̀rànmíyàn. Ẹ máa kó sọ́lẹ̀, apá kan dúdú, apá kan pupa náà bí Ọ̀rànmíyàn. Nígbà àwọn èèyàn wá débẹ̀, wọ́n ní pé ọ̀rọ̀ lọmọ èèyàn, wọ́n fi sọ́ di Ọ̀rànmíyàn.
Báwo ni Ọ̀rànmíyàn gangan ṣe jẹ́ sí bàbá wa Odùduwà?
Odùduwà yẹn ló bí Ọ̀rànmíyàn. Odùduwà òun ló bí Ọ̀rànmíyàn.
A gbọ́ pé bàbá jagun lọ káàkiri káàkiri. Ẹ jọ̀ọ́, ṣé lè sọ díẹ̀ fún wa nínú àwọn ọmọ tí Ọ̀rànmíyàn bí?
A lè ka ọ̀rọ̀ ọmọ Ọ̀rànmíyàn tán o. Ọ̀rànmíyàn bímọ káàkiri. So iye ọmọ tó Ọ̀rànmíyàn bí, a lè mọ iye ẹ̀. Ẹ mọ̀ pé èkejì mi náà sọ lẹ́ẹ̀kan, iye tó Ọ̀rànmíyàn bí a lè mọ̀.
Ẹ dúró.
Àjàká, bẹ́ẹ̀ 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 lọ. Ó bí àwọn ọmọ yẹn lọ. Gbogbo bí Ìbíní tẹ́ ń sọ lẹ́ẹ̀kan yẹn náà, ó bí ọmọ síbẹ̀. Ọmọ tó fi síbẹ̀ ni wọ́n ń pè ní Ẹwẹ́ka, pé ọwọ́ mi ká ibi, ìtumọ̀ Ẹwẹ́ka Òbíní. Àwọn náà dẹ̀ wá máa ń jẹ ọba níbí, wọ́n máa gba àṣẹ níbí. So bí ìyẹn ṣe rí nìyẹn.
Ok. Bàbá, bí a ṣe rí ọ̀pá Ọ̀rànmíyàn yìí ní ẹ̀ẹ̀kan yẹn, a rí pé àpẹẹrẹ kan tó ti pẹ́ ni.
Bẹ́ẹ̀ ni.
Á ti tó ọdún mélòó báyìí tó ti wà níbí báyìí?
Ah, ìran bàbá 15 a lè kà tán. Ọọ̀ni tó wà ńbẹ̀ nísìnyí, Adéyẹyè kábíyèsí o, òun ló di 51 Ọọ̀ni ní Ilé-Ifẹ̀ lónìí. 51 ní ọba tó wà lórí ilé kó wà ní lórí àpèrè nísìnyí, 51 ọba ni.
So a jẹ́ wípé kò sí ẹni tí ó lè sọ bí iye ọdún tí Ifẹ̀ jẹ́ báyìí.
Bẹ́ẹ̀ mi a lè sọ, bàbá bàbá mi kẹrin gan ò lè sọ nǹkan tí mo sọ.
Bàbá, a gbọ́ nínú ìtàn pé bàbá wa Ọ̀rànmíyàn pé wọ́n lọ sí ilẹ̀ Tápà. Kí ni wọ́n lọ ṣe? Kí ni àwọn nǹkan kan tí ó ṣẹlẹ̀ níbẹ̀ nígbà tí wọ́n débẹ̀? Àti kí ni wọ́n fi ta lọ́rẹ? Kí ni ẹ sọ ìtàn yẹn fún wa, bàbá.
Ṣe rí nígbà tí ó lọ bẹ̀, Wọ́n pè fún ogun pé kó lọ bá wọn ogun, wọn ò rojú, wọn ò ráàyè. Bàbá lọ jagun bẹ̀, ó ṣẹ́gun bẹ̀. So ogun ló bá lọ bẹ̀, ó jagun, ó ṣẹ́gun, bàbá tó padà wá sílé kó tó wá jẹ ọba sí Ilé-Ifẹ̀.
Bàbá, ṣé ẹ lè kí Ọ̀rànmíyàn fún wa báyìí?
Ọ̀rànmíyàn, Akínlélé, Akínlóko, Akínlójú ogun, Ọ̀rànmíyàn akànkìtòsí, àkíngbọ́ gbogbo tó tójúdò wọlé ọjọ́ kí Ọ̀rànmíyàn gbọ́ o, Akin ọ̀run nílé lóko, Ọ̀rànmíyàn gbọ́ o, Akin ọ̀run yéé awí, Ọ̀rànmíyàn gbọ́ o, Akin ọ̀run.
Bàbá Ọ̀rànmíyàn, tá a bá pè é sí báyìí, tó máa dáhùn?
Ah, tá a bá pè é, tá a bá fi tinútinú pè é, ó máa dáhùn o. Ṣùgbọ́n àwọn èèyàn máa ń fẹnu jákùn pé ẹni tí kú, èsè kankan mọ́, èsè wa mọ́, èsè ìmọ̀, kò rí bẹ́ẹ̀ o. Ọ̀rànmíyàn ti wà o. Kò sí àdúrà tẹ́lẹ̀ gbà bẹ́ẹ̀. Mo ṣe ṣàdúrà lẹ́ẹ̀kan bẹ́ẹ̀ yẹn tí mo ṣe bẹ́ẹ̀ yẹn, owó àdúrà ló yẹ kẹ́ kọ́kọ́ fi síbẹ̀, torí gbogbo ẹ bá ti fẹnu ara yín sọ. Olómìn wà tí kò rọmọ bí tó dẹ̀ débí kó ṣe ń gbé Arẹ́gbẹ́ tí wọ́n máa wọlé ẹlẹ́ẹ̀kejì, ọ wá síbi, ó gbàdúrà pé kọ̀rọ̀ yan ọ̀rọ̀ ẹ̀dẹ́ yàn nígbà yẹn lọ́hùn. So kò sẹ́ni tó débí tí àdúrà rẹ̀ ò gbà.
Bàbá, ẹ ṣé gan. Bí àwa ṣe ń dàgbà, a gbọ́ pé nígbà kan tí bàbá Ọ̀rànmíyàn wá, wọ́n tún lọ tẹ́ kí wọ́n á sọ pé okay, tá bá wípé àwọn wípé tá bá nílò àwọn, ẹ jọ̀ọ́ sáré sọ ìtàn ráńpẹ́ yẹn fún wa.
Ìtàn ráńpẹ́ yẹn ni pé kan bá ní ìdí òun ni pé tí ogun ò bá dé, kán mọ̀ pé àwọn, pé tí ogun bá dé, pé òmí travel, òmí rìnrìn àjò, gbogbo ibi tó ń fọmọ ìjọba sí, kò ń fẹ́ lọ yẹbẹ̀ wò, pé ibi tí òun tí òun jagun lọ, kò ń fẹ́ lọ wo àwọn ọmọ tí ò fi síbẹ̀. Àwọn èèyàn wá ní pé káwọn tẹ̀lé lọ. Ó ní rárá, ó ní ogun bá dé, tó bá lé oníkan pé o. Nígbà ogun òtí dé, wọ́n pe bàbá lójijì. Bí bàbá yẹn bẹ̀rẹ̀ sí bọ̀ láti ọ̀nà tó gbé tí bàbá yẹn bẹ̀rẹ̀ sí dé bíbọ̀ ní Ìrẹ́mọ ilé aláṣà ló sọ àṣà mọ́lẹ̀, ó lóun dẹ̀ tó bá ń jagun mọ́. Bí bàbá ṣe wọlé, kò sí ọba sọ̀rọ̀.
So ṣé nǹkan míì tún wà tí bàbá máa fi ń jagun yàtọ̀ sí ọ̀pá yìí ní bóyá bí ọfà?
Rárá.
Àdá, ọ̀bẹ?
Ọ̀pá Ẹṣin ló máa gùn. Orí ẹṣin bàbá ga tó pẹ̀tẹ́sì sílẹ̀, ẹṣin ló máa ń gùn, ẹṣin bàbá máa ń gùn.
Bàbá, ẹ ṣé gan. Ṣé rí ọ̀pá Ọ̀rànmíyàn yìí, ṣé àwọn àǹjọ̀nú kan wà nínú ẹ̀ ni àbí ó kàn wà bẹ́ẹ̀? Ṣé àwọn àǹjọ̀nú kan tó pé tá a bá tiẹ̀ pé báyìí, àwọn àǹjọ̀nú kan wà tó yẹ pé ó sì ń
Bá a ṣe wà bí ẹ̀ tó tọ́, àǹjẹ̀nú wà ń bẹ̀. Gbogbo ìwà ẹrù ogun ló wà nínú ẹ̀ báyẹn. Ọ̀pá tó fi sọlẹ̀ tí kò fi dùn, ẹrù ogun ló wà ń bẹ̀. Àǹjẹ̀nú wà o. Ẹni bá ní kò sí àǹjẹ̀nú, irọ́ ni o. Àǹjẹ̀nú wà.
Mo ti gbàgbé wọn.
Two, action.
Yeah, bàbá, ṣé àwọn kankan wà tí a máa ń ṣe láti ṣe ìrántí bàbá wa Ọ̀rànmíyàn?
Tá a máa ṣe ní ọdọọdún ni pé ọdún ọlọ́jọ́, tọdún ẹ̀ bá ti pé, a fẹ́ sọdún ní oṣù kẹwàá sí oṣù kẹsàn-án la máa ń dájọ́ ọlọ́dọ́. A ti ṣe àti dé ọjọ́ báyìí báyìí, Olúkérèmúdè òun la ṣe báyìí, Erédùnmí ló máa ń ṣe. Ayé ti bẹ̀rẹ̀ ọdún lọ báyìí títí àfi máa ṣe ọdún ọlọ́jọ́. Ó ní nǹkan ètùtù tá a máa ṣe lọ sí ibi ká tó wọlé, ká tó jáde.
Àwọn ṣé ìdílé kan ni ó wà ní àkóso ọ̀pá Ọ̀rànmíyàn ni, àbí ó tó bí méjì mẹ́ta tí wọ́n máa ń wà ní mbẹ́kẹ́ bá yànnàná ìdí ẹ̀ ní?
Ìdílé tó máa ń ṣe ni pé Erédùnmí ó ní ọba ìṣòro Ilé Ifẹ̀, òun ló máa ń díjọ́ ọlọ́jọ́. So bí a ṣe máa ń ṣe yẹn, ìdílé kejì Akọ́gun, òun náà wà ń bẹ̀, bá a ṣe máa ń ṣe nìyẹn. Akọ́gun ó níbi tí àwọn máa dúró sí, àwa ní a máa ń ṣe ètùtù.
Bàbá, kí ni orúkọ ìdílé titi yín?
Ìjẹni Erédùnmí, ọba ìṣòro Ilé Ifẹ̀, mọ́tò ẹ̀ lẹ́ ń wò nílé yẹn.
Ṣé ẹ máa jẹ́ ká rí fọ́tò ẹ̀ wò?
Ẹ lè wo, kí ló dé? Ṣe bẹ́ẹ̀ máa rí, ṣe bẹ́ẹ̀ lẹ́wọ̀, ẹ máa yà. Ẹ máa ya fọ́tò.
Bàbá, ẹ jẹ́ ká lọ wo fọ́tò, ẹ jẹ́ ká lọ wo àwòrán ẹ̀.
Ẹ ṣé kí wọ́n ti yọ. Ọba Síjúadé Adé Erédùnmí Ọ̀dẹ́yẹlé Òlélẹ̀.
Bàbá, kí ló ṣẹlẹ̀ ní àwòrán ilé báyìí?
Mo ń bọ̀, mo ń bọ̀. Ọ̀kan náà máa sọ. Ó ní kí n béèrè nǹkan.
Ok.
Erédùnmí, ọba ìṣòro, ẹni tó máa ń bọ ibi, ẹni tó máa ń bọ ibi, ọba ìṣòro Erédùnmí náà ni wọ́n. Bàbá wa Ọọ̀ni òrìṣà wo rí o, àwọn rèé o, àti Erédùnmí Adéyẹyè, kábíyèsí o, adé apẹ́ lórí o.
Àṣẹ o.
Bàbá wa Ẹnìtàn òun náà rí o, adé apẹ́ lórí o.
Àṣẹ o.
Náà lè rí. So ohun tẹ́ ń béèrè lẹ́ẹ̀kan yẹn, ìgbà ọdún ọlọ́jọ́, ààrẹ tí ọba dé sórí kò lẹ́wọ̀ bí ẹ̀ẹ̀kan la gbọ́dọ̀ dé lọ́dún. Ààrẹ ọba di o ẹ gòkè.
Òṣogbo.
Ẹ wá wo, ẹ wá, ẹ gòkè.
Òṣogbo àrò òun ló máa gbé adélé lórí. Òṣogbo rè ẹ wá Òṣogbo ẹ ọ̀sì, àwọn náà máa gbé adélé.
Ṣe ti rí gbogbo
Adé yẹn wíwo.
Á tó kílò mélòó?
Ah, ẹ̀ẹ̀kan.
Adé ààrẹ.
Adé yẹn.
Ẹ̀ẹ̀kan la máa ń rò lọ́dún.
Ẹ̀ẹ̀kan ní lọ́dún, wọ́n dẹ̀ gba òun gbéyàn sí pé.
Bàbá Adékùnsìn.
Bàbá Ìjẹ̀bú lẹ́wọ̀n yìí.
Bàbá Ìjẹ̀bú ńgbọ̀ wá bí.
Ó wá joyè bí.
Bẹ́ẹ̀.
Bàbá.
Olókọ́ ojúbọ sí fún bàbá yìí.
Hold on.
Bàbá Ìjẹ̀bú. The same
Bàbá Ìjẹ̀bú tí wọ́n ta yẹn, tí wọ́n ta olókọ́ ojúbọ sí fún àbí.
Bó ṣe rí ní.
Kódà ó ti ní ìgbà tó fẹ́ sí bí gbogbo bíbá yìí. Tẹ bá máa padà wà ní Ọ̀túnba, tá máa sọ̀dọ̀ lọ́jọ́ ẹ bá rí ìyá.
Èmi ní Raifu Arógundádé, ọmọ bíbí Ìrẹ́dùnmí.
Èmi ní arákùnrin Adékúnlé Olówósowóre. Mo jẹ́ ọmọ bíbí ilé Ìrédùnmí Àsárògùn nílùú Ilé Ifẹ̀.
Mo jẹ́ ọmọ bíbí ilé bàbá wa Ọ̀rànmíyàn, nítorí pé àwa tí a jẹ́ ọmọ bíbí ilé Ìrẹ́dùnmí ní Àsárùkù ni a mọ̀ nípa bàbá wa Ọ̀rànmíyàn, torí àwa ni wọ́n ń pè ní Ìjìní ọmọ. Nígbà tí bàbá wa tí wọ́n ti ìlú Benin dé sí Ilé Ifẹ̀, wọ́n ti ìyá wa, wọ́n ti bí bàbá ńlá tiwa sílẹ̀ nígbà náà. Ní bàbá Ọ̀rànmíyàn ní wọ́n bá ọmọ rẹ tí ìyàwó rẹ tó wà nínú ipò aboyún nígbà tí omi lọ sílẹ̀ Benin, ó mọ̀ rẹ̀ wá, bàbá wa Ọ̀rànmíyàn bá ní, èmi Akínílé Akínlógun, mo tún bọ̀ mo bá oore òní wọ́n fi máa ń pe àwa ní Ìjẹ̀ní ọmọ Akínbọ̀bọ̀rẹ̀. So bàbá ńlá tiwa ó ní Akínbọ̀bọ̀rẹ̀ tí bàbá wa Ọ̀rànmíyàn bá nígbà tí wọ́n dé, tí ó jẹ́ ọmọ wọn, ọmọ bàbá wa Ọ̀rànmíyàn tí wọ́n bí sílẹ̀ kó tó dé. Torí nígbà náà, nígbà ìwáṣẹ̀, tí bẹ́ẹ̀ ṣe wà yìí, tíyàwó yín ẹ bá travel, tíyàwó yín bímọ kẹ́ tó dé, wọn ò ní sọ lórúkọ o, Mr Mr, ọ̀gbẹ́ni ọ̀gbẹ́ni wọn máa pè. Ó dìgbà tí bàbá ọmọ ìbá tó padà wá sí ilé, ìgbà ẹ̀nà tó máa ní kí ni wọ́n máa sọ orúkọ ọmọ yìí o, òun ni wọ́n fi sọ bàbá wa ní Akínbọ̀bọ̀rẹ̀ nígbà náà pẹ̀lú Ìjẹ̀ní ọmọ Akínbọ̀bọ̀rẹ̀. Akínbọ̀bọ̀rẹ̀ ni bàbá wa. Ìyẹn ni oore tí bàbá wa Ọ̀rànmíyàn bá nígbà tó dé láti ojú ogun. Tí bàbá wa ṣe tó jẹ́ iṣẹ́ ìyàlẹ́nu, ẹ máa sọ ọ̀kan gbòógì nínú ẹ̀ tó jẹ́ pé àríwá alágbára bẹ́ẹ̀ tó lè sí mọ́ láyé. Nígbà tí bàbá wa, tí ẹ bá gbàgbé nínú ìtàn tí ẹ̀gbọ́n mi bàbá wa Ràúfù Arógundádé tí wọ́n sọ, nígbà tí bàbá ń bọ̀ tí wọ́n dé ibi tí a ti máa ń ké ọdún gbàdúrà ní ibi tó gate tí wọ́n demolish yẹn kó tó di pé máa dé OUI, exactly that spot. Nígbà tí bàbá wa débẹ̀ lọ́jọ́ wọn àná, wọ́n rí èrò tó pọ̀ lọ torí ogun ni wọ́n ké gbàgede pé bàbá sí pé ogun ti dé. Bàbá wa rò pé ogun ni, ó bẹ̀rẹ̀ sí bẹ́ orí àwọn èèyàn lọ, ó yọ idà ẹ̀ nínú àpọ̀, ó bẹ̀rẹ̀ sí bẹ́ orí àwọn èèyàn lọ. Ṣùgbọ́n nígbà tí wọ́n ké gbàgede tán padà bí bàbá pé bàbá bàbá àwọn ọmọ yín lẹ mọ̀ ń gé orí ẹ̀ bàgàdà ń wo mọ́. Bàbá wa mú àǹkásì funfun ìyẹn eléyìí aṣọ ìnujú funfun, bàbá fi bẹ̀rẹ̀ sí fì ló wá mú àwọn orí tí wọ́n gé sílẹ̀ ló ń sọ padà mọ́ òkúrúkú òkú èèyàn tí wọ́n dẹ̀ wá ń jí padà tí wọ́n di èèyàn. Yes, tó jẹ́ iṣẹ́ ìyanu tí àwọn èèyàn wa ò lè ṣe ní àsìkò tí a wà yìí, torí pé bàbá jẹ́ jagunjagun, wọ́n jẹ́ akíkanjú ènìyàn, wọ́n dẹ̀ ti jà fún ilẹ̀ Yorùbá káàkiri káàkiri. Kì í ṣe ilẹ̀ fi Yorùbá Nàìjíríà nìkan o, bàbá jà ní ilẹ̀ Togo, wọ́n jà ní Lomé, wọ́n jà ní Ghana, bàbá jà ní Abidjan, bàbá tún jà, wọ́n jagun ní Àjàṣẹ́, káàkiri káàkiri àwọn orílẹ̀-èdè káàkiri káàkiri báyìí ni bàbá ti jagun káàkiri, tí wọ́n dẹ̀ jagun, tí wọ́n ṣẹ́gun, tí wọ́n dẹ̀ jẹ́ pé wọ́n padà sí ilẹ̀ Ifẹ̀. Tá bá wo ara iṣẹ́ ìyanu náà nítorí pé ẹ wo èní, ẹ wo ibi tí ilẹ̀ ayédè ń sìn pé àkán bá pẹ́ òbá kán nínú kórè ẹ̀fọ́ nínú kí nǹkan ṣe báwọn gbókò ẹ̀bà bó bá máa dé ó máa di ẹ̀. Wọ́n jẹ́ olórí pátápátá ní ilé Ọ̀rànmíyàn bí tó jẹ́ pé àwọn ni representative Ọ̀rànmíyàn ní orí ilẹ̀ báyìí, ìyẹn bàbá wa Ọwá Eréjùmí Ilẹ̀ Ifẹ̀ tí wọ́n jẹ́ ọba ìṣòwò Ọláolúwa Omiwẹ̀nú. Tí wọ́n bá pe Ọ̀rànmíyàn, Ọ̀rànmíyàn dáhùn lẹ́yìn torí pé àwọn ni aṣojú Ọ̀rànmíyàn ní bá a ṣe ń sọ̀rọ̀ ní Ọwá Eréjùmí Ilẹ̀ Ifẹ̀ lẹ́yìn. Wọ́n bá pe Ọ̀rànmíyàn fún lẹ́yìn bá a ṣe ń sọ̀rọ̀ yìí, bí miracle ti máa rí, Ọ̀rànmíyàn jáde jáde sí ní tàbá fẹ́, tí ó jẹ́ pé gbogbo ohun tí Ọ̀rànmíyàn fẹ́ la máa ń ṣe fún wọn, torí pé a máa ń bọ wọ́n ní òrèkóòrè. Ní tí a bá gbàgbé ní ìjẹ́jọ́, tí a bá wá ká ní ìjẹ́jọ́ lẹ wá báyìí ni, in fact wíwá yín àbá dùn lọ́pọ̀, torí ẹ̀ bá bá èrò níbí bíi pé bí ọjà níbí ṣe rí ní ìjẹ́jọ́. Jíjẹ mímu, tẹ́ bá wo bí ajé mẹ́ yẹn, ẹ rí pé ojú kan bí bọ́jú wà mẹ́ ìjẹ́jọ́ ní gbogbo ẹ̀, ẹ rí gbogbo nǹkan fi bọ́ mẹ́ yẹn. Tẹ́ bá dé ibi ojú mú mẹ́ yẹn, tí bàbá bá mú yín débi ojú mú, ẹ rí àwọn kan tá bọ́ bàbá mẹ́. Tí ẹ bá ní ibi ilé bàbá náà lọ́hùn, níta bọ́ bàbá wà mẹ́, gbogbo ẹ̀ bẹ́ẹ̀ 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 bá ṣe ń ṣe nìyẹn. Ọdún elékèrè méje tá a ṣe ní ìjẹ́jọ́ yẹn, òun ni ọdún bàbá wa Ọ̀rànmíyàn tí bàbá wa Ọ̀rànmíyàn máa ń ṣe nígbà tó wà ní ayé. Ọlọ́jọ́ ẹ̀, ọdún ọlọ́jọ́ náà wà ní ọdún tí wọ́n máa fi ń rántí bàbá Ọ̀rànmíyàn. Tó tẹ́ bá wá nígbà ọlọ́jọ́, ẹ rí àwọn ẹmẹ̀wà Ọ̀ọ̀ni tó máa ń tẹ̀lé Ọ̀ọ̀ni. Àwọn yìí wọ́n á fi ẹfun wọn ara wọn ní Ọ̀dà méjì, wọ́n á fún funfun, wọ́n á kú dúdú. Òun ni wọ́n fi ń ṣe ìrántí bàbá wa, torí nínú ìtàn tí wọ́n sọ fún yín, bí bàbá wa rántí sọ fún yín bẹ́ẹ̀ pé apá kan dúdú, apá kan pupa báyìí, bàbá alápá méjì ni bàbá. Bàbá dẹ̀ jẹ́ ó bí òmìrán, wọ́n ga, wọ́n ga ju gbogbo àtàwọn bíi lọ. Bàbá ga bí òmìrán ni wọ́n. Bàbá dẹ̀ ọ̀pá àwọn ìgbọ́n náà máa wọ́n ga.
Bàbá ga.
So bàbá èèyàn gíga ni bàbá. Bàbá dẹ̀ jẹ́ takuntakun, tó dẹ̀ jẹ́ takuntakun tí wọ́n dẹ̀ ṣe dáadáa tí fún ìlú Ilé Ifẹ̀, fún gbogbo Yorùbá lápapọ̀ àti gbogbo ìkààrọ̀. Ní báyìí, tẹ́ bá lọ sí ilẹ̀ Benin, look for their archive, kẹ́ wá wò ó pé ta ni ọba of Benin àkọ́kọ́. Sọ pé àwa sọ fún yín sí pé Odùduwà ni the first Ọọ̀ni of Ifẹ̀. Odùduwà náà la dẹ̀ sọ pé ó bí Ọ̀rànmíyàn. Now, the first ọba of Benin was Eweka. Eweka, direct son, direct descendant Ọ̀rànmíyàn. So ló bí Ọ̀rànmíyàn ni àbọ̀ Ọ̀rànmíyàn ló bí? So ṣé ìgbà tó wá pọ̀ Ọ̀rànmíyàn ló wá bí tán dẹ̀ bí Ọ̀rànmíyàn sílẹ̀ Ifẹ̀ ń bí, báwo ni Benin ṣe máa jẹ́ pé Ifẹ̀ ní Benin ní Ifẹ̀ ti lọ? Ṣe pé o ti gbára wọn bẹ́ẹ̀? So it is just like bíi pé àwọn olùkọ̀tàn láti suitable sí tí wọ́n fẹ́ at this particular time, ó ní irú yẹn. But ìyẹn ò ní ìdìbò à ń ja èèyàn. Tí wọ́n bá béèrè question bẹ́ẹ̀ yẹn lọ́wọ́ yín anywhere, just give them the two instances mo ti mention above. One, tí wọ́n bá jọba ní Benin lẹ́nu, wọ́n máa dé ìdí bíbá ẹ̀ láti wá gba idà. Wọn ní jẹ́ Ọọ̀ni bí wọ́n lọ ní pé kọ́ ni lọ gba idà ní Benin. Wọ́n jẹ́ Ọọ̀ni náà lẹ́ni o, wọ́n máa gba idà bí o. Ibi tó Ọọ̀ni ti gba, Ọọ̀ni tó wà ń bẹ̀ báyìí, ibi náà ló gba idà o. Tó ti yẹn o, wọ́n ti sọ ní pé nígbà tó Ọọ̀ni jẹ kọ́ ni lọ gba idà láàfin, àbí kọ́ ni kọ́ lọ gbà nílé Odùduwà, ibi ni ó ti gba idà. So that to tell you pé this is the origin. Nǹkan tí wọ́n ṣẹ̀ṣẹ̀ máa sọ pa ẹ̀ wọ́n báyìí. Now, tá bá jẹ ọba ní Aláàfin ní Ọ̀yọ́, ó máa dé ìdí Ọ̀rànmíyàn bí. Kì í ṣe pé ó máa dé Ifẹ̀. We are not talking of Ifẹ̀ generally in the Ọ̀rànmíyàn, we are talking of ibi tẹ́ jókòó sí. Nígbà táwa wà ní ọmọ kékeré, bàbá wa táwa mẹ́yẹn, àwọn wà ní àgbà, àwọn wà kékeré ní Aláàfin nígbà jẹ lọ́wárì, àwọn wà ń bẹ̀. Nígbà jẹ títí ọba Benin ilé ọ̀sẹ̀ jẹ yìí àti dàgbà báyìí, ibi ojú wa ń bì náà nìyí, àwọn náà la sáré fún bí làṣìbá la sáré fún. So definitely ibi ni gbogbo wọn gbọ́dọ̀ wà. Àfẹn tó bá ń pọ̀ pé òun relate mọ́ ilẹ̀ Yorùbá ló kù. Ẹ bá ti relate mọ́ ilẹ̀ Yorùbá, ó gbọ́dọ̀ wà bí. Ẹ wo ọdún tí mo náà ṣe níjẹjọ, gbogbo ìlú káàkiri national representative wà bí.
Lórúkọ ọdún yẹn ọdún.
Ọdún Elékéré Méje ó ní ọdún bàbá Ọ̀rànmíyàn. Tó gbogbo káàkiri káàkiri náà wá sí, a gbọ́dọ̀ wá bí láti wá forí balẹ̀ fún bàbá, láti wá bọ bàbá, láti wá sí àdúrà lọ́dọ̀ bàbá. Bẹ́ẹ̀ náà ti wá báyìí lẹ́nu báyìí sí, orí yín ò ní kọ́ àdúrà, ẹlẹ́dàá yín ò ní kọ́ àdúrà. Ẹ̀yin náà gba àdúrà bí bàbá wa, wọ́n á ṣe àdúrà fún nídìí ọ̀pá, wọ́n á bless yín nídìí yín. Ìyẹn ni pé ẹ̀yin náà, bí bàbá ṣe jagun tó ṣẹ́gun, ẹ̀yin náà jagun ẹ̀ ṣẹ́gun. Bàbá ṣe jẹ́ olùṣègùn ayé, olùṣègùn òde ọ̀run, ẹ̀yin náà ṣẹ́gun ilé ayé, ẹ̀ ṣẹ́gun lọ́run, ọkàn yín á balẹ̀.
Ẹlẹ́dà ìwé káàbọ̀ ẹlẹ́dà.